Gbọ́rọ̀ tólúwa bá sọ. Ìpè ní o ìpè, ìpè ní o ìpè, ẹjẹ́ àgbọ̀ràn tọ́lọ́hún bá sọ ìpè. Ìpè ní o ìpè, ìpè ní o ìpè, ẹjẹ́ àgbóhùn tólúwa bá sọ. Ìpè ní o ìpè, ìpè ní o ìpè, ẹjẹ́ àgbóhùn tólúwa bá sọ ìpè. Ìjìnà lè ka mọ́ sẹ̀wù ká mọ́ bí àfànà jìyà lè lálẹ́ ká wá. Tẹ̀sẹ̀ búlí màláìka mi àlọ́lá wàlá lẹ́nà ká àjàlè. Ẹni tó bá wọlé Elédùmarè ló lè farahàn o, èmi ò wá. Jẹ́ kí n gbóhùn ẹ o, ọba ọlọ́lá. Farahàn mi Ọlọ́run, farahàn mi o, Elédùmarè, ọba dání má gbàgbé ẹni. Arámàkà lóde ọ̀run o, àdáńsá kìrẹ́ o, láéláé. Ohun tó kọjú sí Táyé, ẹ̀yìn ló máa kọ sí Kẹ́hìndé o, àyè. O, àyè. Júbà o, ẹni tọ́lọ́hun pè ní o. Júbà o, Olúwa sọ̀rọ̀, Olúwa máa gbọ́. Júbà o, ẹni tọ́lọ́hun pè ní o. Júbà o, Olúwa sọ̀rọ̀.
Ní o ìpè, ìpè ní o ìpè, ẹ̀jẹ̀ àgbọ̀rọ̀ tólúwa bá sọ. Ìpè ní o ìpè, ìpè ní o ìpè, ẹ̀jẹ̀ àgbọ̀rọ̀ tọ́lọ́hun bá sọ. Ìpè. Ìpè ní o ìpè, ìpè ní o ìpè, ẹ̀jẹ̀ àgbóhùn tólúwa bá sọ. Ìpè ní o ìpè, ìpè ní o ìpè, ẹ̀jẹ̀ àgbóhùn tólúwa bá sọ. Ìpè. Ìjìnà lẹ́ka mọ́ sẹ̀wùkà mọ́ bí àfànà lèyà lèlà lẹ́ka wá. Tẹ̀sán búlí màláìka mi àlọ́lá wàrà lẹ́nà ká jáde. Ẹni tó bá wọlé Elédùmarè ló lè farahàn o, èmi ò wá. Jẹ́ kí n gbóhùn ẹ o, ọba ọlọ́lá. Farahàn mi Ọlọ́run, farahàn mi o. Ìjìnà lẹ́ka mọ́ sẹ̀wùkà mọ́ bí àfànà lèyà lèlà lẹ́ka wá.
Ẹ wò, ẹ̀yin guys, iṣẹ́ kan wà nílẹ̀ fún wa o. Eléyìí dẹ̀ ju ká máa tẹ́wọ́ gbowó junction by junction lọ.
Ẹ nà ń bẹ̀.
Ẹ wò, ẹ mọ̀ pé lẹ́yìn ló ń jẹran o, ẹni tó bá lówó ló ń ṣàkọ o.
Ọlọ́run.
Ọlọ́wà bless ẹ fún nǹkan tó sọ yẹn. Ẹ tó bá lówó ló ń ṣakọ. Mo ti fi lálàá pé mo dolówó gan. Mo lówó gan.
Àbúrò ìbùkún lélẹ̀.
Ayé òní dàbá kí ló mì.
Tí ó sùn sórí omi ni òde jí nbi tó ti
Gbẹ́yìn ẹ̀dá kẹjà rẹ̀, enemy of progress. Ṣé 1,000 àbí 500 àbí 2,000 tí yóò máa tọ́ lójúmọ́ lẹ́ẹ̀ máa fi kọ́lé? Everybody ti upgrade, jẹ́ upgrade. Bó tẹ̀ jẹ́ o container ní ká máa gbà. Àbí ẹni wàrà bá lè jagbà gan ká jagbà. Get ẹ irú pátá tó ń rìn sí, bóyá ká máa lọ ká pátá kiri ni. Bàtà la máa fi ká pátá 100,000. Ṣé mo yí tá máa make ni? Mọ̀dínà skoda gbọ́n pátá yẹn tó ti gàn tó wà lé. Tó bá ta ó mo yí tá máa make ni. Gbọ́n pátá yẹn kó wọ́n jáde ká ta pátá ká ṣe kí.
Àbúrò ìbùkún ni ìyá ilé ni. Pátá ìyá ìwò ló ń wá kiri. Orí pátá ń jí mi rí ni.
Àbọ̀lọ́ sì lélẹ́yìn ni.
Ẹ ń wọ pátá.
Ó já wèrè ní òde kó pátá yá ẹ nínú yín àbí àpáta
Ṣé mo ní díẹ̀ rí ni tó ń sọ pé ṣé mo ní pátá, ṣé mo ní díẹ̀ rí ni?
Olóṣì erídìí mi ò ti jẹ́ ń bẹ̀ olóṣì erídìí yá ẹ.
Owó dọ́ọ̀kù àgbà ọmọ ńlá o lẹ́nu àgbà ọbẹ̀ ẹja yóò jiná ti yẹ. Bọ̀ lórí kọ̀ńténà yóò dà kó sẹ́yìn máa dùn fún wa. Ẹ ká dúró lórí kọ̀ńténà yẹn.
Ẹ ìyẹn là ń sọ, eléyìí ló ń sọ̀rọ̀ pátá olórí burúkú kan olóṣì.
Because 30 bag of rice tanker ńlá yẹn máa ń gbé tàbá já à ń ṣọwọ́ lè máa gbó lọ. Owó dẹ̀ máa jáde mẹ́rin láì kí sẹ́yìn gan náà. We will stay on that one.
Sí wàhálà ń bẹ, gbogbo tẹ́ bá fẹ́ ṣe èmi wà ń lé ẹyọ kan ni pé ẹ mọ̀ kémi ò lápá àṣẹ. Ẹ jọ, ibi tẹ́ bá máa fi mí sí, ẹ ṣáà fi mí sí bí owó pín ire láàárẹ̀ ikán gbọ́dọ̀ jù kọ èmi mọ̀ ń pa ẹ̀ tó ti yẹ yín, ká bẹ, ká jò jẹ, ká jò mu, ká jọ dáadáa kó jọra wọn, mo mọ̀ ń pa ẹ̀. Ẹ Fèmí lẹ̀ sí di owó.
Ìyẹn lẹ̀ Mọ̀dínà.
Bàtà tó kó jọ sílé òní lọ́ta.
Jẹ́ kí n sọ̀rọ̀ ọjà, kí ló máa ń ṣe ẹ́ gan-an? Mọ̀ kémi júbà fẹ́ sọ̀rọ̀ ni. Mọ̀dínà, ó mọ̀ pé ẹni tó bá fẹ́ lápa, ó ń láti lápa. Ó mọ̀ yẹn ṣáàṣọ. Ẹ wò gbogbo nǹkan tẹ̀ tí ẹ ń sọ yìí ó dùn. Ẹ̀yin guys, ṣọ́ọ̀ṣì la fẹ́ dálẹ̀ o.
Ègbè.
Ilé ìjọ ni o. Èmi dẹ̀ ni máa ṣe kí nìyẹn, èmi máa jẹ yá àjọ.
Ṣọ́ọ̀ṣì.
Èmi dẹ̀ máa jẹ́ kí nìyẹn, máa jẹ́ disciples.
Very good. Ká ṣiṣẹ́ fọlọ́. Kò ṣe orí burúkú tó yẹ kó ṣe káàkiri láti ọjọ́ ẹni. Wo bó bẹ́ẹ̀ jù mo mọ̀ pé ó ní follow come ní lára ẹ̀, ó ti yẹ. Ìwọ máa jẹ́ pastor, èmi là assistant pastor, má dẹ̀ kó èrò wọlé.
Assistant kí ni?
Assistant pastor.
Ẹ lójú kòkòrò, ojú kékeré máa ń pa yín kékeré. Mission mi dára máa jà lépò ipò tó débi kankan.
Àfún kan tó sọ gate man yẹn.
Láíláí.
Gate man.
Ọlọ́run jẹ́ kí wọ́n lè máa jẹ́ Ọlọ́run. Ṣé pé báyìí lè fẹ́ dúró? Ọmọ náà sábà sọ.
Ṣé báyìí wẹ́tì?
Ẹ̀dọ̀ fẹ́ bá sọ.
Lọ́dọ̀ ta ni?
Èmi rẹ̀ àbúrò.
Nàmí vice.
Agbẹ́ni jókòó lélẹ̀.
Tolúwa bá sọ ìpè. Ẹ má sọ lé Olúwa di business. Ẹ má sọ lé Olúwa di nàbò. Ẹ má sọ lé Olúwa di yókù lọ́sùn.
Ṣé tó pé mo jọ́lù ṣàgùtàn sìn kí n má fagbó mọ́ ẹ? Ṣé o pójú lásán fi give sermon ni? Fìyẹn lẹ̀ o. Bá ti fagbó mi tán, máa bọ́ sí gbangba. Ó gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ, gbára ẹ balẹ̀ o.
Mo ti gbọ́ yín, àmọ́ sister mi, ẹ jọ̀ọ́, ẹ tètè fa nǹkan tẹ́ fẹ́ fà. Ẹ mélòó lẹ fẹ́ fà gan? Ṣe fẹ́ fa ilé ayé yín pa ni? Ẹ jẹ́ ká tètè máa lọ. Ṣe ọ̀pọ̀ àwọn ọjọ́ ní pẹ́ dé? Service wà náà, ẹ̀gbọ́n mi, báwo lè ṣe ń ṣe báyìí?
Wá, kí ni tiẹ̀ gan? Ó ya wèrè ni. Fi mí lẹ̀ o. Wọ́n ló pè mí àbọ̀ lọ́hùn tẹ́lẹ̀ mi mo jókòó wálẹ̀ gan pẹ́. Wọ́n ló pè wọ́n lọ́lọ́hùn ni. Ó ń ṣi èrè máa fún ẹ lẹ́sẹ̀. Wọ́n lọ́lọ́hùn ni. Báyìí kí n ṣe ǹjẹ́ fún ẹ, wọ́n lọ́lọ́hùn ni. Kó o wájú mi kó má tẹ̀ mí mọ́lẹ̀ jọ.
Àǹtí mi, ẹ má bínú, ẹ ṣáà tètè, ẹ tètè, àwọn ọmọ ọjọ́ ní pẹ́ máa dé o.
Ẹ tó bá ti dé kó wá pè.
Láì kí n lẹ́gbàá àgbàkọ.
A ṣe ara. Bàbá ẹ ló ní ṣọ́ọ̀ṣì mímí lọ́lọ́run pé fi mí lẹ̀ o, yín fagbó mi tán o, yín fagbó mi tán o, jọ o.
Orí gbogbo orí bukan, kí ló ń ṣẹlẹ̀ gangan? Mo bí pé mi díẹ̀ sọ lélẹ̀. Mo rántí ìgbà tí mo lọ club gbẹ̀yìn. Ọlọ́run, ṣebí ṣọ́ọ̀ṣì dẹ̀ ti kún sí.
Mú ìwálé náà.
Abẹ̀rẹ̀ pẹ̀lú èèyàn 10, abẹ̀rẹ̀ pẹ̀lú èèyàn 10. Ìsìn ṣọ́ọ̀ṣì ti kún, ìjọ ti kún everywhere. Kádẹ mọ́ tá a máa ti máa pín owó ká mọ́ sharing formula, kádẹ mọ́ position everybody wà ló wá di kíní. Ó ti tó tàtà máa pín òun náà, tá máa pín position náà.
Sórí nǹkan tó ń sọ yẹn, mí náà mo ti rò ẹ wá, ẹ ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Ọ̀rọ̀ olódélẹ̀ yìí, ó máa rí pé a máa lù kan síra wa, a máa ṣàgùn síra wa o. Ẹjọ́ tó Ọlọ́run, àsìkò ti dé, owó ti ń dé báyìí sí. Ẹ ká máa pín, ẹ ká pín gbogbo post oníkálukú fún wa.
Kò ní ìdíkà sago. Ipò treasurer ẹ kí n máa mú un lọ, kí n máa bẹ fún yín, tí máa jó jẹ, tí máa jó jẹ sọ́dọ̀ mi díẹ̀, tí mo jó mu, máa tún jó sọ́dọ̀ yín náà, tí máa pín báyìí, máa kàn pín irọ́ sílẹ̀ ni pé àwọn ọmọ kẹ́bíbọ̀dì máa mú tiẹ̀ ni.
Ló jẹ́ yẹn ló máa pa ẹ, o fẹ́ kó gun pa ẹ ní.
Sùtánà egun bá wù.
Ẹ Sultana, jọ má bínú, Sultana.
Sùtánà àbíkọ́ lọ́ máa sórí irú ẹ̀yin ọmọ báyìí gan, tẹ́ bá wọnú aṣọ báyìí, irú ẹ̀yin ọmọ tẹ́ bá
Sultana, má Òní ní ẹ̀yìn.
Tí irú ẹ̀yin ọmọ yìí bá wọnú aṣọ, ó yẹ kí máa sọ fáwọn tó ní ṣọ́ọ̀ṣì, irú àwọn tó ní ṣọ́ọ̀ṣì báyìí, tí irú ẹ̀yin ọmọ bí ọmọ wèrè báyìí àti wọṣọ báyìí, tẹ́yìn kó sọ̀rọ̀ báyìí, kí ló máa mú yín bẹ́ẹ̀ ni kẹ́ máa lanú straight.
Bá ṣe báyìí bá sọ bó ṣe ń ranjú, ó láìkó owó gan-an, ah, ojú jẹ́ ìṣe ṣàṣàṣàṣàṣà.
Mọ̀dínà wà lórúkọ ẹ̀. Ṣé yẹ kí wọ́n wà ní church ni? Mọ̀dínà ní church.
Pásítọ̀ Mọ̀dínà lórúkọ.
Treasurer, ẹ jọ, ẹ tó bá ti gba treasurer àti tiẹ̀ fẹ́mi ní ẹ wo táìtì, ó ti tán, ìdá 10 kí n máa gbà, ó ti tán, adé everybody máa wà òkè.
Lè ní ẹ.
Ṣé ṣe rí wèrè wèrè lẹ́ẹ̀mejì, wèrè ní ẹ̀yìn méjì, wèrè ní.
Olórí burúkú làwọn pípù yìí o. Ṣáwọn eléyìí ò ní tújọ mọ́ wa lórí báyìí? Ah, àǹtí mi á gbọ́, àǹtí mi á gbọ́.
Ìwọ gbádùn.
Nínú church, ọ̀rọ̀ owó Ọlọ́run lẹ sọ̀rọ̀ ẹ̀ báyìí, ẹ̀ ń sọ̀rọ̀ owó Ọlọ́run báyìí.
Ọlọ́run ni daddy tiẹ̀ ni, Ọlọ́run ló bí wọ.
Ẹ farabalẹ̀ jọ. Wo ìwọ tó bá wọn ẹ pé táì tó fẹ́ máa gbà, máa gbà.
Sister mi, ẹ ṣe ń fa gbogbo rádaràda yín yìí náà. Ẹ àwọn wèrè tí mo sọ fún yín pé kẹ má kún wọn wá sí church, ẹ ní pé rárá o, àwọn eruku yín ni o, àwọn disciple yín ni wọ́n máa tẹ̀lé yín. Òun ló ti fẹ́ tújọ mọ́ wa lórí yìí o. Àwọn lè ti ń plan láti gba post kọ́ máa kówó jọjẹ.
Irọ́ ni.
Ok.
Wọ́n ya wèrè ni.
Mi ò mọ̀.
Wọ́n ń já sí post nínú ṣọ́ọ̀ṣì ni. Mo pè wọ́n pé kọ́ wájú wọn á fẹ́ mú wa lọ́wọ́ dáná ń ṣi èrè ni. Jọ níbo ló wà?
Wọn wà láyìíká.
Ó wà láyìíká.
Ọlọ́run.
Ó yà ní ìṣojà lọ.
Sọ fún yín lọ́jọ́ kìíní àná. Àwọn eléyìí
Ó látẹnumọ́ já ló jàre.
Private jet ẹ̀.
Òde nìyẹn.
Júbà o, ẹni tọ́lọ́hun pè ní o. Júbà
Kí ni gbogbo wèrè ẹja wèrè?
Ee, wọlé mà.
Ẹ mo gbọ́ pé ẹ já sí post, ẹ ń ṣi èrè lẹ́yìn lẹ́yìn ìjọ lórí burúkú báyìí.
Ta ló sọ bẹ́ẹ̀?
Olórí burúkú ló sọ yẹn.
Ta ló ń tó sọ̀nà kí la tó bá ṣe? Ẹni ò ní sórí rẹ̀, tó bá pa mọ́ kò ní sórí rẹ̀.
Ẹ wo lè pe ṣé nǹkan lè sọ bẹ́ẹ̀ nàbẹ̀rẹ̀ pé mi ò rí yín níbí bẹ́ẹ̀ ni mo wà tí mo lẹ̀ síbẹ̀ bẹ̀rẹ̀ sí pé nǹkan máa jẹ treasurer, nǹkan máa gbowó owó kínní nínú ìjọ. Ẹ rẹ pé mi ò gbọ́ yín.
Àbọ̀lẹ̀ burúkú lè lè.
Ẹ wọ́n ń kú, ẹ má sọ fún
Àbí wẹ̀ máa gbá ojú àbí wẹ̀ máa lẹ́tọ̀ àtẹ̀mọ́ láti tápà. Ṣọmọ táyà ìbẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì yìí ni.
Ẹ mọ.
Àbọ̀lẹ̀ burúkú ṣe wà tẹ̀gbọ́n ẹ̀ wọlé. Wá àwọn kan tó bá mú yẹn mọ́ sí wà síra.
Ẹ já wèrè.
Àbọ̀lẹ̀ burúkú yẹn.
Wọ́n fẹ́ fọ́gbà ló ó gbàgbé ìdílé mi máa ní.
Àbí wẹ̀ Máa sọ nílẹ̀, máa sọ sílẹ̀, ìyá ẹ̀ wọ́n máa kúrú bá ayọ̀ bá bọ́lẹ̀
Kò ní dá Máa kú ẹgbẹ́ rẹ̀
Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, ó ti ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Kí ló lè fà á tó lè fi mú ẹ̀yin àgbàjọ kẹ́ máa jà báyìí?
Ah, iṣẹ́ ìṣẹ́gun là ń ṣe o, iṣẹ́ ìṣẹ́gun là ń ṣe o.
Iṣẹ́ Olúwa, my dear, ó mọ ohun tó ṣẹlẹ̀, ó possible kó jẹ́ pa àṣìná lóòótọ́. Ẹ jẹ́ àmà lọ.
Arákùnrin jí Màláìkà.
Jí Màláìkà.
Wake up!
Máa wí, ìránṣẹ́ rẹ̀ ń gbọ́.
Jí Mọ́tà.
Wake up!
Jí Màláìkà.
Wake up!
Ó ń gbọ́.
Ó ṣeé ṣe tó bá gbọ́mọ yẹn kúrò níbí báyìí, kó fi ayé sílẹ̀ láàrin ìṣẹ́jú kan. Pé àwọn wòlíì Ọlọ́run kí wọ́n fẹ́ gbé ọmọ yìí wọlé.
Máa wí, máa wí, máa wí àwọn.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi wọlé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wọlé, ẹ jọ̀ọ́.
Pé wọ́n wá tún àbẹ́là. Kó tọ́ yíká ọmọ yìí lẹ́yìn sọ́la. Ara ẹ̀ sì yá.
Máa wí.
Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọmọ, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Ah, inú mi dùn gan ni. Mo dúpẹ́ pé nígbà tí mo máa gbé ọmọ mi wá síbí báyìí, òkú ni mo gbé wá síbí báyìí. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run bá mi gbé jáde láláyé. Praise! Nígbà àkọ́kọ́ tí máa kọ́kọ́ wá sínú ìjọ yìí, èmi ò mọ̀ pé ẹ̀mí Ọlọ́run wà nínú ìjọ yìí. Àmọ́ Ọlọ́run jẹ́wọ́ agbára ẹ̀nu ayé wa. Ọlọ́run jẹ́ ká mọ̀ pé òun lọ bá oníṣẹ́ ìyanu. Fún ìdí èyí, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Praise the living Jesus.
Mo fògo fún Ọlọ́run Bàbá. Mo fògo fún Ọlọ́run Ọmọ. Mo fògo fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Ọlọ́run yìí ni ọba tí ò kì í fìkan gbà kan lọ́wọ́ ẹni. Àánú rẹ̀ dúró títí láé. Nígbà tí mo gbé ọmọ yìí wá bíbáyìí, mo rò bí ó máa kú ni. Ṣùgbọ́n mo fi ọkàn kan gbé nítorí mo mọ̀ pé Ọlọ́run ló ń ṣe ohun gbogbo. Ọlọ́run dẹ̀ dá wa lóhùn àdúrà, kò dojú àdúrà tì wá.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìwàláyé mi lénìí. Fún ìdí èyí, ẹ bá mi kí hallelujah.
Nítorí ọmọ yìí, mo wá ní orin kan tí mo fẹ́ kọ. Èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́.
Ṣé ẹ̀yin rí pé bí church wa ṣe rí nìsín, ṣé ẹ̀rí pé ẹ̀ka tiẹ̀ tún wá nǹkan ẹni pé ó máa tún fi gbòòrò sí iṣẹ́ everything sí ẹ̀pà máa go international?
Àbúrò mi, ọ̀rọ̀ tó ń sọ yóò yé mi. Já mi sí i.
Yé náà kó wọn náà máa ń gbogbo ideas yẹn wá wá ti má idea kí lè máa ṣe máa hàn ni. Àbúrò mi, owó tí ó pọ̀ tí ó.
Yé pariwo jàre. Ah, wà táwùsù yìí kò lè kúrò lára yín tó máa fi
Náà ó lè wá máa intimidate ló ń ṣe é gan. Ogbó òyìnbó tó mi.
Ṣẹgbẹ́ yìnbó.
Intimidation tó yìnbó.
Ẹ wẹ wẹ wá jókòó jàre.
Kí ló máa ń ṣe ẹ̀? Ìyẹn bẹ́ẹ̀ o.
Ẹ jókòó. Mo fi hàn pé bóyá ká lọ sí àwọn TV station yẹn, ó lè jẹ́ méjì ọ mẹ́ta.
Ẹ ṣé bíi CNN?
Ah, ẹ ò sister mi máa ń bẹ ẹ calm down, jẹ́ kí n sọ̀rọ̀ mi tán. CNN yẹn ti pọ̀ jù náà, ibi kan la máa ti bẹ̀rẹ̀ náà. Àwọn TV station náà máa wọ̀n yẹn, a máa lọ síbẹ̀, ẹ̀yin náà máa lọ, wọ́n máa ṣe program fún yín, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ Ọlọ́run, ẹ máa preach, ẹ máa ṣe everything fún wọn. Anytime tó bá ti ń ṣe iṣẹ́ ìránṣẹ́ nínú church àbí iṣẹ́ ìṣẹ́gun, tó bá ti ń minister sí everybody wa, a máa ṣe fídíò, a máa camera everything. So fídíò yẹn la máa mú lọ sí àwọn TV station yẹn, òun ló máa fi wá máa bá wa máa polówó. So àwọn tó wà láàbúrò gbogbo wọn yẹn, mo máa rí everything, rí gbogbo ẹ, rí gbogbo ẹ, mo máa polówó church wa. So àwọn èèyàn ńlá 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 lè máa wá sí church. Àwọn tó bá dẹ̀ lè wọ́n sọ́pọ̀ abroad lọ wà, nọ́mbà wa a máa ra fi sí ibẹ̀, wọ́n máa rí nọ́mbà wọn, máa pè yín.
Account number.
Ah, ẹ ti láìkó owó jù. Ah, Ọlọ́run máa ń dùn mí pé ẹ̀yin lẹ jẹ́ ẹ̀gbọ́n mi, ẹ ti láìkó owó jù, ẹ máa calm down, ẹ máa ń bẹ gan-an. Ah ah.
Ìyẹn orí àmọ́ ń gbọ́ ẹ, ọmọ ọpọlọ ló ń sọ náà.
So ẹ máa ń la máa mú nọ́mbà yẹn lọ́ máa pè yín, ẹ máa ṣe prayer fún wọn, ẹ máa preach fún wọn, ẹ máa ríran sí wọn. Tẹ́lẹ̀ bá pè tó tún wá lọ kàkà àdúrà wọn tún wá rọra gbà.
Àbúrò mi, James Bond ni ẹ ya jẹ́ tọ́gà shop na.
Júbà o, ẹni tọ́lọ́hun pè ní o. Júbà o.
Ẹ gbà mí, ṣé bí èèyàn ṣe di pásítọ̀ náà nìyẹn ní júbà tó yẹ pé ó lè fún gbó 3 million láàrin 2 hours? Mo fọ́ ọ.
Àlàyé gbó 3 million ló pọ̀. Júbà tó jẹ́ pé èmi ni máa ń mú sánsan fún Ọlọ́run, èmi ni tí máa ń sanwó fún lápò pé ọmọ ìwọ gan tiẹ̀ lọ gbà ókè ló wá jẹ́ tó ń lo mọ́tò oríṣiríṣi. Ah, mo fọ́ o.
Dájẹ́ lọ́lọ́.
Àlàyé kí la fún kí la gbé kí lẹ dùn. Afa na everybody ló mọ̀, ṣé wo mọ̀ ni? Ṣé you wan talk say you no know say this guy dey sleep? Tó kàn wá bẹ́ẹ̀ ni pé tó tiẹ̀ understand sin tó bá tiẹ̀ jẹ́ pé ó fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn olóòrùn tó lọ kó máa lóhun lèmi nínú wọn bí mi, àwọn Mọ̀dínà Skoda ẹ̀ Sọ̀nẹ́pà àti DS olórí burúkú, àwọn olóòrùn yẹn tó lọ ń kó mọ́ra ìyẹn lèmi ò tiẹ̀ fẹ́ rárá. Ó ti yẹ ń sìn. Àwọn guys wọ́n ṣiṣẹ́ ìyanu, owó dẹ̀ ń wọlé sísè, owó dẹ̀ ti ń wọlé, ibẹ̀ ló ti yẹ ká máa bá rúwa, yóò ti yẹ àwọn náà á lè upgrade belenja tó máa wọlé sí wa lápò. Ẹ jẹ́ ká súnmọ́ àwọn guys yẹn, já darapọ̀ mọ́ wọn.
Bọ̀bọ̀, tẹ bá fẹ́ súnmọ́ wọn, kẹ́ súnmọ́ wọn, torí ṣọ́ṣọ́ tèmi ń rí ní junction yẹn, ó pè mí, ẹ ó pè mí. So tẹ́yìn bá wá rò pé ẹ ti conclude àbẹ́ ti rò pé ẹ ń lọ, ẹ lè má lọ.
Ṣáàmà tó máa gbọ́ latest news, èmi máa darapọ̀ mọ́ wọn. Ibi tó bá wà lèmi wà jàre, kí ló ń bá mi sọ?
Wá darapọ̀.
Ṣáàmà, mo ti wà láàrin already, ó ti yẹ
lọ.
Ọmọ àǹtí mi, ẹ má jẹ́ parọ́ fún mi o, gbọ́ ọ̀rọ̀ méjèèjì ká ẹ̀.
Ayé kí ló jẹ fún ẹwà ń bẹ̀, ìyá jẹ̀ ìyá ẹ̀ olóṣì.
Hallelujah! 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 Àkọlé sermon wa lẹ́nìí, má ṣe rẹ́ ọmọ làkejì ẹ jẹ. Cheating. Cheat. Most of the people tó wà ń bí ilé ni all like láti máa cheat èèyàn gan. Ibi tó ti cheat àwọn èèyàn dé, ó tún cheat Ọlọ́run. Èwo ni pé kéèyàn wá sí church kó fi ₦1,000 síbí, kó fi ₦20 síbí, ó wá di offering time, ó wá ń yọ ₦20, ó ń fọ́lọ́run ₦20. Ọlọ́run ń ṣe múgùn mẹ́. ₦20 tó fún Ọlọ́run, Ọlọ́run máa fún ẹ padà. Tó bá wá sí church, tó bá dá 1,000, Ọlọ́run máa fún ẹ 1,000. Tó bá dá 1 million, Ọlọ́run máa fún ẹ 1 million. Nǹkan tó bá dá, Ọlọ́run máa fún ẹ padà. Is there? Ṣé ẹ gbọ́ mi? Àgbèrè, prostitution yẹn ti wá the order of the day in this society. Prostitution. Ayé ìgbà kan ló máa ń ní obìnrin ní prostitute, wọn lóbìnrin láṣẹ́wó, wọn lóbìnrin ṣe gbá ọ̀ṣà o. A ti ní ọ̀wọ́n aṣẹ́wó ọkùnrin báyìí. As a matter of fact, aṣẹ́wó ọkùnrin gan ló tún wá ń pọ̀ jù báyìí báyìí. Àìmọye ọkùnrin tó wà ní church yìí báyìí tá a ṣe ń sọ̀rọ̀ yìí, hotel lọ́gbà débi, wọn ò súnlé. Àìmọye obìnrin tó wà ní church báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí, ilé ẹni tí ò ń ṣe ọkọ wọn lọ́sùn sí dàárọ̀ yìí. Wọ́n fẹ́ kọ́ lóun gbọ́ àdúrà ẹ̀. No, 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 no. Ọlọ́run ò ṣe múgù. Ọlọ́run ò ṣe múgù. Jí! Wake up. Mo gbọ́ ẹ̀mí kí n sọ fún wọn, mo ti gbọ́. Say after me. Ìwọ áńgẹ́lì o tó ń pínrẹ́ o, jọ̀ọ́ má lọ sùn. Jí! Má sùn. Ẹ̀mí ní kí n sọ fún yín pé offering time! Offering time! Ẹ fún wa lórí offering.
Olúwa mi, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́.
Ọlọ́run á gbàdúrà gbogbo wa. Jí! Má sùn, wake up. Áńgẹ́lì tó ń pínrẹ́, jọ̀ọ́ má lọ sùn. Wake up, no sleep. Gbogbo yín lẹ mọ̀ pé wòlíì tó ní agbára ni mí. Anytime bá dẹ̀ ti ń preach bẹ́ẹ̀ yẹn, ẹ̀mí ń lò mí. Ẹ̀mí ń lò mí. Ìwọ ṣe wá ń ṣẹ́jú sí mi, ò ń ṣẹ́jú sí mi ní church, kí ló dé?
Rárá sà, ṣé mo pé mo ti sọ fún yín pé mo fẹ́ rí yín tẹ́lẹ̀? Èmi kọ́ ni mò ń ṣẹ́jú, ojú mi ló ń ṣe, èmi ló fẹ́ lò mí gbà yẹn, mi ì ṣẹ́jú sà.
Ojú ẹ̀ ló ń ṣẹ́ fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Gbọ́, ìwọ náà ló fẹ́ rí mi, kí ló dé?
Ẹ wò sà, ṣe mọ̀ pé èmi ni mo sọ pé mo kọ́kọ́ fẹ́ rí yín, àmọ́ sì ẹ mọ̀ pé àwọn tóbi jù mí lọ, wọ́n ti ń fi gbogbo ilé wọn ti fi ń gbà iṣẹ́ àkọ́kọ́ attend sí mi sà ṣe.
Ṣé rí ọ̀rọ̀ tí mo fẹ́ rí yín fún? Ọ̀rọ̀ nípa ayé mi ni mi ì fẹ́ káwọn pípọ̀ ìgbẹ́jọ sà, ìjọ.
Ok, ìwọ ń kọ́ ló fẹ́ rí mi.
Ẹ wo Sam, mo mọ̀ pé àwọn méjèèjì ti fẹ́ rí yín, ṣe wá rí èmi máa ní sùúrù o. Ìgbàkigbà tó bá ti ráyè fún mi, màá dúró.
Ẹ̀mí darí mi. Jí! Má sùn, wake up. Ẹ̀mí, I cannot do it alone. Wake up!
Ẹ̀mí, I can hear you. Wake up. Ẹ̀mí ní kí n sọ fún ìwọ
Sá.
Ẹ máa lọ.
àti ìwọ kẹ́ lọ dúró dè mí.
Èmi sà.
Ẹ̀mí sọ fún mi pé ilé òun jìnnà, kí n kọ́kọ́ dá òun lóhùn. Ó yẹ lọ dúró dè mí, mò ń bọ̀.
Thank you,
Ìwọ lẹ̀mí mú.
Ah, thank you, Jesus.
Tó fẹ́ kí Olúwa fọwọ́ kùn ẹ́?
Mo fẹ́ kọ́lọ́run fọwọ́ kàn mí.
Tó dẹ̀ ní ìgbàgbọ́ pé bí ṣe ń fọwọ́ kùn ẹ́ báyìí, Ọlọ́run ló fọwọ́ kùn ẹ́.
Mo nígbàgbọ́.
Sùn. Ṣó gbàgbọ́ pé bí ṣe fọwọ́ kùn ẹ́ lórí, Olúwa ló fọwọ́ kùn ẹ́ lórí?
Mo gbàgbọ́, mo gbàgbọ́.
Ṣó gbàgbọ́ pé ṣe fọwọ́ kàn bí, Olúwa ló fọwọ́ kàn bí?
Daddy, mo gbàgbọ́.
Ṣó gbàgbọ́ pé kí ṣe fọwọ́ kùn ẹ́ lẹ́gbẹ̀ẹ́ Olúwa? Ẹ̀mí, I can hear you. Kò yí. Ẹ̀mí ní kò yí.
Olúwa ṣé, Olúwo ṣé.
Má sùn. Ah! Ẹ̀yìn yìí rèé. Jí, wake up. Ẹ̀mí ní kò yí ẹ̀yìn yẹn. Kò gà á. Yí. Ṣó gbàgbọ́ pé bí ṣe ń fọ́ ọkọ̀ ẹ̀ ní ẹ̀yìn yìí, Olúwa ló fọ́ ọkọ̀ ẹ̀?
Thank you, Dad. Ní bá wèrè wọ mọ́tò pọ̀ o. Ẹ ní sórí burúkú o. Àǹtí wọn ní ká pátá yín o. Nígbà tẹ́ ẹ lára, tẹ́ wá ń ṣe lára, ọ̀nà ọ̀dà tẹ́ ṣe fẹ́ lára, ẹ má padà gbẹ́kú ni. Ó ṣe jẹ́ anytime tí bá fẹ́ rí DSO báyìí lẹ́yìn náà máa fẹ́ rí wọn lọ́jọ́ ayé yín. Ṣé ìṣòro yín ẹ̀ lè kíìpù ẹ̀ ní ṣọ́ fi ṣe yín ni?
Ẹ ti tóbi jù. Òun rèé bẹ́ẹ̀ ṣe mọ́ fi gbogbo ẹ̀ káàkiri lélẹ̀, owó bíbà owó lọ́hùn, kí ló dé? Ẹ wo bí gbogbo ẹ ṣe tó, ẹ mọ̀ pé ó ti rẹ̀ yín sára náà.
Rárá.
Ẹ wo ilé ìsìn, ó kéré.
Boil egg lélẹ̀, flat egg lélẹ̀, ẹyin tó ti dín ti yín. Boil egg rè.
Boil egg dà.
Boil egg rè.
Òun ló ń dàbí omi.
Ẹ jẹ́ kó wé ṣe yín lọ.
Àwọn Eléyìí wọn láìkí ẹ.
Ìṣekúṣe nínú sùtánà.
Ẹ lọ fún wọn Ẹ lọ wọ́n máa ti bá yín lọ fún.
Ẹ jẹ́ lọ jàre. Kékeré kó bó ṣe ṣe yín dànù.
Ẹ̀wọ̀n ètò ẹ ti tóbi jù, ẹ ti tóbi jù. Àbí tó ń bètè lóṣì aṣẹ́wó.
Ṣé Mọ̀dínà, èmi àti DSO ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, so kò nídìí pé à ń fàágùn lọ mọ́. Tó bá yẹ ti àwọn àgùntàn tó wà lẹ́yìn ọgbà, ọ̀ọ̀ kékeré nìyẹn láti kó yàn wá sínú ìjọ. Orí tọ́lọ́ ń fà wá nìyẹn, àdè máa kọ̀ntínú láti ṣe torí iṣẹ́ Ọlọ́run làwa ń ṣe.
Ìyẹn make sense bẹ́ẹ̀ DSO sọ nípa ẹ fi òkú máa work ṣá.
Ẹ wo, mo fẹ́ sọ nǹkan fún yín. Ṣẹ́rí, in anywhere nílé ayé ta wà yìí, diversion of customers is allowed. Owó ni kókó, everybody fẹ́ make owó ni. Ẹ jẹ́ ń bèrè lọ́wọ́ yín, tí àwọn èèyàn bá ń divert customers, ó jẹ́ pé àwọn banks and other companies wọ́n ṣe ń ṣe advert lórí TV. Everybody need owó ni now. Diversion of customers is allowed. A máa divert and máa set up tiwa, that's it.
Nǹkan tí mo kàn fẹ́ mọ̀ ni pé ṣé o máa work.
Sọlẹ́pà, mo ti sọ fún ẹ, ìwọ má máa sọ̀rọ̀ negatively. Every time ló máa sọ̀rọ̀ negative, má máa ro nǹkan tó negative. Ẹ believe me, ó máa work. Mo mọ̀ nǹkan tí mò ń ṣe.
Òótọ́ ni, kọ́lọ́ ń jẹ́ kó wà bẹ́ẹ̀ bọ̀n kankan tèmi kàn rí inú ọ̀rọ̀ yìí ni pé ká lè rí ṣe dáadáa, kó lè dùn dáadáa, ó máa láti jẹ́ time tí ju bàbá travel, káyé lè gbà wá, ká lè ṣe bóyá òun wà jàre. Bójú bá yẹjú kó o má yẹ òun.
Gbogbo nǹkan ló máa ń yí padà láyé yìí, bọ̀ báyìí ni mo fẹ́ ṣe nǹkan mi kò lè yí padà. Ṣé wàá rí ti júbà tẹ́sọ yẹn? Irọ́ o. Ẹ gbọ́ nǹkan táwọn mùsùlùmí máa ń sọ ni, wọ́n lè yàn kan ń dákíjí mọ̀. Jọmọ́ ní bá ṣe wà yìí, ìjọ ní bá ṣe wà yìí, pẹ̀lú àwọn àtàwọn bí àtàwọn ọmọ tó ń tẹ̀lé àwọn ọmọ ọjọ́ ìjọ ti pé. Kí ni júbà nìkan fẹ́ dá ṣe? Sóun nìkan lè dá ṣe ni?
Ẹ wọ, ẹ jẹ́ sọ ọkọ̀ fún yín, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ o, bí ṣe wà yìí, as the leader, mò ń fún yín ní assurance pé a ti bẹ̀rẹ̀ sí máa pín owó báyìí, a ti ń pín owó already. Júbà júbà kan tẹ̀tẹ̀ ń sọ̀rọ̀ júbà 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 everywhere. Kí ló rí gan? Kí ni júbà rí? Èèyàn ló wà ń dòrò tó rò fi ń ké once once lọ́nkàn máa ń gbà fún ni.
Wo Ọlọ́run tó gbà fún ẹ náà, ó máa gbà fáà náà.
Ó ti ṣọ́ọ̀jù.
Ọlọ́run tẹ̀ sí gbà fún wa gbà ìgbà yìí.
Ẹ̀yin guys, mo ń travel fún 5 days, mo ń lọ fún prayer and fasting. Ẹ dilé mu o, ẹ kò rí yín pé o, ẹ má dọwọ́ rú, ẹ dilé mu o. 5 days péré ni mò ń lọ fún o.
Ẹ ìwọ fìyẹn lẹ̀, ó yẹ kó ti mọ̀ pé àwa obìnrin méjì tàwa láàrin wọn náà ni. Tí wọ́n bá ti ń kúrò, èmi ni máa take over position yẹn. So automatically èmi ni máa dilé mú ni.
Kó dá mọ́ dínà.
Dínà ló ń sọ̀rọ̀ jàre kódà.
Wọ́n ìfẹ́ dilé mú. Wọ́n tó láìkó owó jura ẹ̀ ló fẹ́ dilé mú. Kó dọ̀là kó gbówó church, kó gbówó sálọ, ká má rí ẹ mọ́. Kitchen kò tí di, mo fẹ́ dilé mú. Ju bàbá má rọrí tiẹ̀, mo wà rà pé ẹ má di church mo, everything safe with me yóò mọ̀.
Báwọn kan máa jà sí tí mi kọ́ lórí kíkà máa lọ orí òkè yẹn tó dáa, gbogbo àdúrà tẹ máa ń gbà bá ṣe ń wálẹ̀, a máa ṣiṣẹ́ sí i lára, torí in case tí ẹ bá sí ní agbára yẹn máa ti wà lára mi, àkọ́ máa ṣiṣẹ́ àná. Àwọn eléyìí wọn ò ní kankan tó fẹ́ ṣe. Mo níṣẹ́ àánú bí 100 fún ìdílò.
Ẹ gbà mí, bọ́lẹ̀ tí rí sí mi wìrìn.
Ewé lélẹ́yìí.
Kí ló ṣe é? Báyìí bá mi mọ̀ pé máa ń wọ̀n ẹ̀ láìkó owó kan.
Ìyá ẹ̀ ò ní máa fọ́ mọ́ ẹ lójú àpárá bó
Èmi ló èmi ni màá sọ pé màá ṣiṣẹ́ lè ṣe dànù.
Wá ó fẹ́ fagbára fagbára.
ṣe.
Agbára màá máa ṣe iṣẹ́ ìyanu.
Ta ló fẹ́ bájà tó ní ìlágbára?
As in prayer, fasting and prayer.
Ọ̀gá mo lọ sùn.
Àti àpèrè pẹ̀lú wèrè tó wà lọ́wọ́ ẹ̀, ó jẹ́ mú tó wáyé wa mú tó dà.
Ó ti láì owó jù, owó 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 owó.
Ọ̀gbẹ́ni mú kọ́ lọ kú yẹn.
Èpò nínú àlìkámà kò má dá.
Ṣẹ́rí, owó yẹn kọ́ ni problem mi o. Ṣẹ́rí, the last time tí mo wá sí ìbàyí, òróró lẹ fún mi. Mo dẹ̀ gbé délé, ìyàwó mi lò. Bẹ́ẹ̀ ló ń fọwọ́ lọ́nu, mo tẹ̀ wọ́n pé Ọlọ́run ti.
Ẹ kú ṣe Olúwa. Olúwa fagbára rẹ̀. Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ló ń fọwọ́ lọ́nu, mo wò ó pé Ọlọ́run ti gbàkóso nìyẹn o. Ìgbà tí màá gbé dé hospital, wọ́n ní cholesterol ti pọ̀ jù lára ẹ̀ ni. Ẹ̀wọ́ kan yàgbẹ́, kan yàgbẹ́, kan yàgbẹ́ ṣá.
Miracle working God
Working God, kábíyèsí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
is a miracle working God.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Is the Alpha and Omega.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Is a miracle working God.
Bàbá.
Arákùnrin, jẹ́ n sọ fún ẹ. Sórí nǹkan táwọn dókítà rí yẹn tó pè ní cholesterol. Níwájú àwọn dókítà ni. Sórí cholesterol yẹn is deposition of the bad things, àwọn nǹkan burúkú tó ti kó sínú ìyàwó ẹ̀ tó ń block gbogbo fallopian tube, everything láti ní ọmọ bí òun ló ń yá àdánù yẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ṣòro òróró ta fún ẹ yẹn, it was just the first stage.
Bẹ́ẹ̀ni.
Cleansing la máa ń pè, cleansing to clean everywhere. Eléyìí tá a tún wá fọ gbogbo system ẹ̀. Agbàwẹ̀ 21 days.
Bẹ́ẹ̀ni.
Fasting and prayer 21 days nítorí ọ̀rọ̀ wo àti ìyàwó ẹ̀. Sórí omi yìí, omi yìí ló ń pè.
Bẹ́ẹ̀ni. Ẹ wo, ṣẹ́rí, gẹ́gẹ́ bó ṣe sọ, 21 days la fi ṣe àdúrà. A gbé àdúrà kalẹ̀ nítorí yín ni àtìyàwó yín o. Tẹ́ bá ń gbọ́ ìjọ mímọ́ olómi yèrè o, omi ìyè, ìyè ìyèrè o, omi ìyè ń re o.
Omi yè, omi yè.
Ó wá yẹ kẹ́ wá kọ orin kan. Èmi yóò dúpẹ́.
Ọpẹ́ ńlá.
Oore tó Olùgbàlà ṣe fún mi, ọba yẹ ò lè ṣe o, èmi yóò dúpẹ́.
Mi ò dúpẹ́.
Omi yìí ni. Ṣé rí omi yìí? Ó ṣe pàtàkì gan o. Tẹ́ bá ti délé, ẹ̀yin àtìyàwó yín, ẹ gbàdúrà, kẹ́ ṣí omi yìí, kẹ́ mu nínú ẹ, má yẹ kí mọ́lẹ̀ ìbọnú ẹ o, ẹ ṣáàjọ wà nú ẹ bẹ́ẹ̀, kẹ́ mu nínú ẹ, kíyàwó yín náà mu, kẹ́ wá dé pa, kẹ́ wá lọ sùn, kẹ́ ṣe bí ọkọ àtìyàwó ṣe ń ṣe lálẹ́.
Yes.
Ní alẹ́ yìí, gbogbo tí ń jẹ́ ti Kristi lókè ọ̀run, ẹ lè mú jẹ. Bẹ́ẹ̀ ni, nítorí ètò tó wà nínú omi, ẹ kàn ń wò kó mi ni o, omi gidi, omi ìyè ni, ṣó ti yé yín? Ẹ mú ọwọ́ yín wá.
Bó tiẹ̀ jẹ́ one touch.
Ẹ fi ìgbàgbọ́ kẹ́ fi gbà á.
One touch, ìyàwó ẹ̀ one touch kò lè mú jẹ.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀gá wa, òun lẹ ti gbọ́ tí wọ́n sọ yẹn o. Wọ́n ní tẹ́ ẹ bá ti délé, ẹ̀yin àti ìyàwó yín, kẹ́ gbàdúrà sí i, kẹ́ múnú ẹ̀ lẹ́yìn ẹ̀ ẹ bá ṣẹ lọ.
Ẹ wò ó, inú mi á dùn gan tó bá lè rí bẹ́ẹ̀ o.
Ó ti rí bẹ́ẹ̀.
Màá dúpẹ́ o.
Arákùnrin, ó ti rí bẹ́ẹ̀. Àfi tí ò bá sọ́lọ́run, ó ti rí bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Èló lẹ ní kí n wá san sìn báyìí?
Yí!
Máa sọ.
Wake up, ẹ̀mí. Jàre, Ṣó ṣàlàyé fún ni?
Bàbá. Mo ti ṣàlàyé fún wọn bàbá. Mo ti sọ fún yín. Wọ́n lè yẹn máa san ₦15. Léyìí tó túmọ̀ sí 1.5 million. Ẹ̀dẹ̀ wọ́n dẹ̀ ti san 1 million orí ẹ̀. 500 tó kù, èmi náà lè máa ṣe sí. Màá dẹ̀ tó fi jíṣẹ́ fún jọ.
Káì má dọ̀ọ́rù.
Fẹ́fẹ́.
Ẹ wọ́n ṣe bẹ́ẹ̀. Ìránṣẹ́ ayé lẹ́yìn tó túmọ̀ sí pé ilẹ̀ ń mú èrò wọnú ìjọ Ọlọ́run. Ìránṣẹ́ mi làwa, ẹ jẹ́ kó ọmọ ẹ̀mí gba ohun ẹ̀mí. Owó ẹ̀mí ni ẹ jẹ́ kó fi jíṣẹ́ fún wa. Ọ̀dọ̀ mi ni, àkáǹtì mi ni, bẹ́ẹ̀ ni.
Hey!
Àkáǹtì wọn wà lọ́wọ́ mi.
Jí!
Má sùn.
Wọ́n sùn. Wake up. Ẹ̀mí mo gbọ́ ẹ. Ẹ̀mí ò lè sọ̀rọ̀ kí n má sọ bẹ́ẹ̀. Kò sọ sákàǹtì mi ẹ̀mí. Pa àkáǹtì mi fẹ̀.
Ayé ọkàn lọ́lọ́run. Káì má ṣe é, ha Olúwa. Ayé ọkàn lọ́lọ́run, ẹ̀mí ò kì í sọ̀rọ̀ méjì. Ayé ọkàn péré ni Ọlọ́run wa.
Ẹ̀mí kan náà ni.
Káì!
Ẹ̀mí ò pé méjì. Iṣẹ́ kan náà ni.
Iṣẹ́.
Jẹ́ kó wà bẹ́ẹ̀.
Ah, Olúwa.
Wake up.
Ọ̀dọ̀ mi ni. Bẹ́ẹ̀ ni mo ṣe sọ yẹn. Báwọn tọ̀hún ṣe ń wí nìyẹn.
Remember.
Bẹ́ẹ̀ ni ọ̀dọ̀ mi ni. Olúwa. Ọ̀dọ̀ mi ni. Ṣé bẹ́ẹ̀ Olúwa.
Mo ti gbọ́ yín, máa ṣe sọ́dọ̀ yín. Bọ́ ẹ jẹ́ kí n mú tókì mi nínú mọ́tò. Ẹ ṣé.
Ah! Ah! Olúwa! Bẹ́ẹ̀ ni. Ṣáyé yẹ fẹ́ bàjẹ́ ni. Ṣọlá burúkú ni ẹni.
Yàwá sẹ́sẹ́. Yàwá sẹ́sẹ́. Kò ṣe pé kò sáà ọmọ bọ́ọ̀lù gbá o.
Tètè kódà ó ń ṣe ẹni.
Kò ṣe pé kò sáà ọmọ bọ́ọ̀lù gbá o. Àdàgbájọ́ ló pò sóṣà o.
Ẹ̀yin náà mọ̀ pé láti ilẹ̀ mi ò ṣẹ́ ní mi. Wọ́n lè láì máa bó níre yọ̀.
Wọ́n mọ̀ júbà, èmi fọ́ fún ẹ láti ilẹ̀, ó ti yẹ ẹ́ sìn ajé. Mi ò wá ń torí owó pé kákàtí ẹ̀jọ̀ wà, ó ti yẹ kí gbogbo ẹ lè máa fúlò papọ̀ mo ṣe wà.
Sulu, ṣùgbọ́n pé church la wà yìí, kò ń ṣorí ta mọ́. Church ò dẹ̀ ń ṣe ibì kan tó kọ lè wá pé o fẹ́ join bẹ́ẹ̀ láì ṣe tarmac. A ní rules and regulations tó gbọ́dọ̀ follow ní ṣọ́ọ̀ṣì. Ṣó ti yí ẹ̀kọ́ tí mò ń sọ?
Ẹ já mi.
Àbí já sí náà.
Wo Sulu, ojú tó ti mọ́ra rẹ̀ náà ò mọ́ra mọ́. Ó ṣe mí o, mo mọ̀ pàjùbà, ó ṣe mí gan. Tí n bá wú ẹ̀ṣẹ̀ ẹ́, bó ṣe wọ bí ẹ kí n fọ́ ẹ lórí mi.
Yẹsùn mo ti dà fi ẹ̀yìn.
Àmọ́ kíkọ fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀, Ọlọ́run ti dárí ju gbogbo àtàrí kí wọ́n fẹ́ fi kíní ṣe, ó máa darapọ̀ mọ́ wa. Tó bá máa wá, wàá mú 72 packs of Abella wá.
Ẹ
Àti 41 snap.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ láfikún, o máa ní ìdí wòlíì àgbà méjì.
Officer, ibi báyìí.
Sir, ẹ ní sùúrù, òkun òkè ń wó ruru ká wà ruru. Ẹ̀yin kọ́kọ́ wọlé lọ kẹ́ confirm bí àwọn ti wà ń bẹ̀, then kẹ́ wá signal sáwà, a máa wà.
Ìjọ tí má ti wọlé lọ sìn láàrin 2 minutes máa pè yín o, because àwọn people yẹn all smart bí olórí burúkú.
Ẹ̀yin ni kẹ́ ẹ ní sùúrù, ó ti yẹ yín, ẹ má gbọ̀n, ẹ comport ara yín.
Ṣé ẹgbẹ́ àwọn mo fẹ́ join? Ṣé lady lẹ fẹ́ mú mi wọ̀?
Àwèrè ni ẹni.
Kí ló ń ṣe tó ń
Kí ló ń ṣe ẹ?
Aláyé owó yẹn pọ̀.
Wòlíì ló ń bá sọ̀rọ̀ Ìgbà tí wọ́n jẹ́ chairman ọlọ́kadà, tó fún ẹ̀kọ́ tó jẹ́ kí tó bá máa jẹun, ìwọ kọ́ máa jẹun, ó máa jẹun 15.
Òun bá wòlíì sọ̀rọ̀ báyìí, ṣé o rò Ṣé o fún àkọ́kọ́ jẹ?
Chairman Sulu ló yìí sọ̀rọ̀.
Sulu
Níbo? Bá lọ Sulu bí o.
Tó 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 túbà, àbúrò mi, sọ̀rọ̀sọ̀rọ̀ tó wà nílé yìí náà.
Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ kí n sọ?
Kò lè sọ nǹkan kan. Kí ló fẹ́ sọ? Ṣó ń gbẹ̀mí ni? Sẹ́mi ń gbé ẹ ẹ̀mí lò wọ. Àwọn tẹ̀mí lò wọ àní ìgbéraga.
Bá lọ́jà lẹ́yìn kó máa wo A máa gbéra.
Ó ti ní ìgbéraga jù. Àwọn tá lẹ́mí gbogbogbò ní ìgbéraga.
Ọlọ́run mọ̀ tó ti wá.
Hallelujah jà bàbá mi.
Hallelujah. Tó bá yà fi àwọn jọ ẹ jẹ́ yọjú sí àlejò.
Ẹ má yọjú sí mi o. Everything tàwa fẹ́ sort nsẹ̀, ẹ jẹ́ ká sort ẹ̀mí báyìí kó tán finally.
Ọmọ wọn kọ́ sọ́nà fún ẹ náà.
Ọ̀nà wo náà ṣí fún yín? Ṣé mo lọ́nà dìímọ̀ mi ni?
Arákùnrin jí.
Má sùn.
Ẹ jẹ́ yọjú sí ẹ.
Ẹ èmi àti yóò ṣe family o, family ń bo.
Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Oh, alert.
Kú yẹn yóò ń ṣe èrè.
Olórí burúkú ni yín. Ó máa tó jẹ. Olórí burúkú ni yín.
Kọ́ máa dìde wọ́n ọlọ́mọdé.
Júbà o, ẹni tọ́lọ́hun pè ní o. Júbà o, Olúwa sọ̀rọ̀, Olúwa máa gbọ́. Ìpè ní o ìpè, ìpè ní o ìpè, ẹjẹ́ àgbọ̀rọ̀ tólúwa bá sọ. Ìpè ní o ìpè, ìpè ní o ìpè, ẹjẹ́ àgbọ̀rọ̀ tọ́lọ́hun bá sọ. Ìpè. Ìpè ní o ìpè, ìpè ní o ìpè, ẹjẹ́ àgbóhùn tólúwa bá sọ. Ìpè ní o ìpè, ìpè ní o ìpè, ẹjẹ́ àgbóhùn tólúwa bá sọ. Ìpè. Ẹ má sọlé Olúwa di business. Ẹ má sọlé Olúwa di nàbò. Ẹ má sọlé Olúwa di yókù lósùn. Ó jí ló gbọ́ pẹ́ o àyè àyè. Ọlọ́run ò fẹ́, bàbá mi ò fẹ́ rárá o àyè. Jálóore ní ká pè yín. Àbámọ̀ ẹ̀mí, àbámọ̀ ogun ni o. Ẹ má ṣe dépò sínú àlè.
Láyé ẹ ni mo sọ, má Fẹ́mi ní mẹ́sẹ̀gì orí burúkú mọ́. Èmi sọ fún ẹ pé mi fẹ́ lọ pàdé owó. Ìwọ sọ fún mi pé ewu kan wà lọ́nà. Kí ló ń jẹ mọ́tò ló máa pé ewu. Ayé ewu máa bàjẹ́ mi ṣe wà. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí o, ọmọ orúkọ mi o, bí ewu dé, bí ewu jáde, ó máa ń borí ewu ni o.
Àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí, tó bá dénú ẹ̀, á ṣe kí nìyẹn, á dòdìndín.
Gẹ́gẹ́ mi sọ fún ẹ, láyé ẹ ni mo sọ fún ẹ, tún sọ fún ẹ, gbogbo àwọn tó jíṣẹ́ orí burúkú báyìí fún, gbogbo àwọn ọmọ tó ti bára wọn o.
Ó jẹ́ ń fohùn lẹ̀, ṣé ló kó mo dákẹ́ fún ẹ, ó ṣí ere ni. Tó bá dókè máa dilẹ̀, máa gbé ẹ̀mí, ó yà wèrè ni.
Ìwọ jẹ́ kí n sọ fún ẹ, ó dókè, ó tilẹ̀, ó fẹ́ bó ṣe wà ó taka ọ̀ṣì dànù.
Wá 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 gbèsè ọwọ́ ẹ̀ náà, ó já wèrè ni, kò dẹ̀ wá ní dáa fún ẹ.
Àwọn ọlọ́ṣẹ́, àwọn ọlọ́ṣẹ́.
Idiot bastard.
Bóyá mo lè rà lébò tó mẹ́ rárá mi. Júbà o, ẹni tó lọ́hùn pè ní o. Júbà o, Olúwa sọ̀rọ̀, Olúwa máa gbọ́. Júbà o, ẹni tó lọ́hùn pè ní o. Júbà o, Olúwa sọ̀rọ̀, Olúwa máa gbọ́. Ìpè ní o ìpè, ìpè ní o ìpè, ẹjẹ́ àgbọ̀rọ̀ tólúwa bá sọ. Ìpè ní o ìpè, ìpè ní o ìpè, ẹjẹ́ àgbọ̀rọ̀ tọ́lọ́hun bá sọ. Ìpè. Ìpè ní o ìpè, ìpè ní o ìpè, ẹjẹ́ àgbóhùn tólúwa bá sọ. Ìpè ní o ìpè, ìpè ní o ìpè, ẹjẹ́ àgbóhùn tólúwa bá sọ. Ìpè. Ọ̀rọ̀ Ọlọ́run kínkín kò ní lọ láláì má jẹ́ o. Ọ̀rọ̀ Ọlọ́run kínkín o, kò ní lọ láláì má jẹ́ o. Àrá máa kà lókè ọ̀run àbí. Ìgbọràn ó sàn jẹ́ bọ rírú lọ. Ìgbọràn ó sàn jẹ́ bọ rírú lọ o. Ṣí mi lójú ẹ̀mí o bàbá o ọba ọlọ́lá. Ìmọ̀ àyà mi o bàbá. Jẹ́ kó wúlò fún mi o. Ojú ìran mi jẹ́ kó wúlò fún mi o ọba ọlọ́lá. Àlá ojú oorun o ààyè. Jẹ́ kó wúlò fún mi o ààyè. Máma jẹ́ kó fi mí sílẹ̀ sáyé lọ o ààyè. Alọ́ba náà mi o ààyè. Ọ̀rọ̀ Ọlọ́run dàbí òwe o. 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 Iye
Sister mi, sister mi, sister mi, mélòó ni mo pè yín?
Kí ló ṣẹlẹ̀ gangan? Sọ nǹkan tó bá wà, kí ló bá dé?
Sister mi, Ọlọ́run ò ní ṣe yín ní adọ́run mọ́ òtítọ́ o. Wọ́n ní kẹ́ wà very careful this time around. Wọ́n ní ẹ gbọ́dọ̀ lọ party. Ibi tó bá ti ń pariwo, àwọn támákì yín tó máa ń yọ̀gò yọ gbogbo ẹ̀ yẹn, wọ́n ní kẹ́ ṣọ́ra. Tó bá ti ń jà, ẹ paramọ́, kẹ́ kúrò ńbẹ̀. In fact, bí akẹ́ má tiẹ̀ wúkú lẹ̀ lọ sí támákì rárá during this period, because kò pẹ́ jù, ojú ló pẹ́ sí, one month péré ni. Ẹ wà ń lé yín. Tẹ́ bá mọ̀ pé ẹ wà bored, pé bóyá ilé sun yín, ẹ máa bọ̀ nílé mi, gbogbo àyè ló gbà yín. Gbogbo àyè ló gbà yín, sister mi, ẹ mọ̀ pé àjù méjì lọ. Ẹ jọ̀ọ́, ẹ kọ́kàn ní ṣe yín, omi ìfẹ́ fojú sunkún yín o. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, sister mi, ẹ jọ̀ọ́.
Wàbúrò mi fìyẹn lẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan? Kan tó máa ń sún mi nínú white garment ṣọ́ọ̀ṣì yín lélẹ̀, ojoojúmọ́ lẹ máa ń ríran. Lọ́wọ́ tí ẹ fẹ́ wá ríran, ṣó yẹ kẹ́ máa ríran sí èmi júbà? Ṣé wọ́n sọ pé jàǹbá máa ń ṣòkúta ni? Jọ o, òde èṣù àjẹsára wà, àjẹsára pọ̀ o. Ṣé ìkan tó bá wà nìyẹn? Àbúrò mi fìyẹn lẹ̀, kí ló ní fún mi? Ṣó fẹ́ fún mi kan ni àbí kí n máa bá tèmi lọ?
Sister mi, máa fún yín nìkan ẹ̀dẹ̀ tí ẹ gbọ́ nǹkan tí mo bá yín sọ, sister mi, ẹ̀dẹ̀ jọ̀ọ́.
Mo ń bọ̀, mo fẹ́ lọ fagbó.
alábàáhùn yà mí ní fọ́tò ẹ̀mí.
Kí n lè máa wò lọ́jọ́jọ́. Bóyá mo lè ra lébù o tó ń bẹ lára mi.
Ìsímọ́ bọ́ síbi o, wá fún mi ní nǹkan tí mo máa mú. Down, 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 down now. Ìyá wèrè ni.
Ọlọ́run ti ẹ̀ ṣe tí mo gbé iṣẹ́ mo ti ń gbàdúrà kéde látàrọ àdúrà mi ti ẹ̀ gbà.
Kí ló ṣẹlẹ̀? Ó ń ṣọ́ mi kiri ni.
Mo ò ṣọ́ yín o, mo ò ṣọ́ yín o, ṣẹ́yìn mo lálàá kò sí yín. Àmọ́ bí mo yẹ tají lójú ọ̀la yìí báyìí, ẹ̀rù bà mí, ah, júbà nǹkan kò máa gbọ́dọ̀ ṣe. Ẹ wo, ẹ má lọ patí o, patí tó bá ti jọ mọ́ jàgídíjàgan ẹ má dé ibẹ̀ o. Ẹ má lọ patí o, ẹ jọ̀ọ́, ẹ ní kúkú oníkú o.
Ó yá wèrè ni, ó fẹ́ kiss mi ni. Ah, wèrè kan ṣe revision fún mi sìn. Ìwọ tó ń ta pàrágà, ó tún ló lálàá, ṣó mo overdose ló ya wèrè ni. Kó sì lọ́jọ́ kó lọ bá mú nǹkan tí màá mú wá.
Ẹ má bínú, ẹ má lọ patí, ẹ jọ̀ọ́ o.
Màá fi pàápàá ẹ̀ kí ó ya wèrè ni, kémi máa lọ bá tiwọn ló bí mi ló ń ṣí èrè ni. Skoda! Ẹ lo Skoda. Ṣé bá tíyẹn ṣì wà lálẹ́ yìí? Má dọ̀ omi oríṣiríṣi ìrànlọ́ tí ń rí sí mi o. Vision ti ń lọ o. Ó dẹ̀ mọ̀ pé mi kò sí nǹkan tí n bá fẹ́ ṣe báyìí àfi tí n bá ṣe, kò sẹ́ni tó lè pàṣẹ fún Júbà. Ẹ kí ló máa wọ̀? Crazy jeans. Yàrá ìyá ẹ̀. Òkè òkè máa wọ̀, èmi sì fẹ́ mú paraga máa bẹ́ẹ̀ lé.
Ah! Ó dùn mí gan. Sọlá bá ṣùgbọ́n mi, ó dùn mí gan. Ikú Júbà àti Skoda ó dùn mí gan. Wọ́n ṣe máa lọ ságbó yẹn. Ọ sọ fún mi gbàgbọ́ yẹn, mo ní ẹ chill, ẹ chill, mo yín rò ọ dẹ̀ lọ sí agbo yẹn. Now tell me, ọ ṣe máa lọ ságbó yẹn tá a tẹ̀lé wọn.
Skoda ló fa gbogbo kìíní yẹn. Skoda láìkó owó gan, ẹni tí owó ó lè kú síbẹ̀. Bó ṣe wà yẹn, babaláyé kan ló wà lọ patí yẹn o. Tó fi ẹ́ ń tà wọn. Ìgbà tí mo jẹ máa gbọ́ sórí yẹn, wọ́n ní gò ẹ̀ẹ̀kan pé lọ gùn ó kú straight ni. Ah, Juba try gan. Wọ́n ní kírètì ìgò kan lọ fọ́n gbogbo orí ẹ̀.
Ikú oró lọ́kù yẹn.
Wọ́n ikú oró wọn rànjú ní àwọn méjèèjì rànjú kú ni. Àwọn sì máa lọ sọ tí wọ́n ti tẹ bàbá àwọn táwọn aláìka máa jẹ́ ìwà lọ.
Ah! Ọmọ.
I don try.
Sọlẹ́pà sọlẹ́pà wà lókè tó ọtọ́ ṣe kíní yìí mo ní gbà.
Bàbá, I no go follow you.
Àwa follow mi.
Bàbá, I follow you for wetin now?
Ó ti dáwó.
Awo wèrè orin ya amúlẹ̀ ni.
Ah, Wo kò ní gbàdá bá mú gbé kọ́sẹ́ tó mú láti mú eléyìí o.
Bàbá àjọ múlẹ̀ náà. Àwọn ọmọ mi ṣe kéré àlíyà, mo kékeré ni.
Ìpè ní o ìpè, ìpè ní o ìpè, ẹjẹ́ agbóhùn tólúwa bá sọ. Ìpè ní o ìpè, ìpè ní o.
Ṣọlá ṣe rí nìyẹn. Àfìgbà tó júbà ilẹ̀ nígbà tó kọ̀ láti júbà Ọlọ́run.
Ikú àǹtí yìí dùn mí, pàápàá ó dùn gbogbo ọmọ ìjọ. Ẹ̀kọ́ ńlá ni ikú àǹtí yìí kọ́ wa. Ó kọ́ wa pé tí Ọlọ́run bá ń pè èèyàn, ó di dandan kí á dáhùn ìpè Ọlọ́run. Torí ìgbà tí a bá dáhùn ìpè Ọlọ́run yẹn gangan la ṣẹ̀ṣẹ̀ júbà Ọlọ́run. Wá kí Ọlọ́run tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Ṣe rí èmi tẹ́ ń wò yìí, bí ọdún 4 kan sẹ́yìn nínú ẹ̀ṣẹ̀ ni mo wà kí Ọlọ́run tó pè mí. Àmọ́ nígbà tí mo ti fi ayé mi fún Ọlọ́run, òun láyé mi dára, láyé mi létò. Ó dẹ̀ wá dùn mí gan o, pàǹtí yín ò gbọ́ Ọlọ́run gbọ́ kó tó di pé wọ́n kú.
Ó mà ṣe o. Báwo ni ò bá ṣe dùn tó kó jẹ́ wípé Sista Ṣọlá gbọ́ ìpè Ọlọ́run, àbí ta lẹni tó tó nígbà bí kì bá kí ṣe Ọlọ́run? Ọlọ́run má ṣe wá ládọ́run mọ̀ títọ́. Gẹ́gẹ́ bí olùṣọ́ ṣe sọ, àdúrà ẹyọ kan tá a máa fi ràn án lọ́wọ́ ni pé kí Olúwa Ọlọ́run nínú àánú ẹ̀ kó pa àṣìṣe wọn rẹ́.
Àmín Jésù.
Hallelujah. God giveth, God taketh. Ẹ jẹ́ ká gbàdúrà.
Jẹ́ kí n gbóhùn ẹ o, ọba ọlọ́lá. Farahàn mí Ọlọ́run, farahàn mí o, Elédùmarè, ọba dání má gbàgbé ẹni. Àràmàkà lóde ọ̀run o, àdáńsá kìrẹ́ o, ọba láéláé. Ohun tó kọjú sí Táyé, ẹ̀yìn ló máa kọ sí Kẹ́hìndé o, àyè. Ohun téèyàn kan máa fagbára wá, Elédùmarè yá sì máa fi rọ àwọn kan lọ́rùn gẹ́gẹ́ bí ẹ̀kọ́ A sì máa lọ afọ́jú. Tó bá wọn Elédùmarè, a sì máa lo wèrè. Tó bá wọn Elédùmarè, a sì máa ladití. Tó bá wọn Elédùmarè, a sì máa làrọ̀ fẹ́nikẹ́ni tó bá.